Ọ̀pọ̀lọpọ̀ ọmọ ni wọ́n ti ṣì lọ́nà tí ó jẹ́ kó tọ ojú ọ̀nà rẹ̀. Ó dijọ́ tá a bá pera wa padà sí ìlànà tó yẹ. Èmi gẹ́gẹ́ bí àpẹẹrẹ, ìgbà tí mo wà ní, tí wọ́n bí mi nígbà tí mo wà ní kékeré, nígbà jọ́ kẹfà ni wọ́n máa ń sọ orúkọ nídìílé wa. Wọ́n ti sọ mí lóko tó rẹwà, wọ́n ti sọ mí ní Ọlábóyè Ọládàpọ̀. Bàbá mi ní jẹ́ Ládìméjì. Ń bò díjọ́ kẹjọ, àwọn náà gbẹ̀gbà ẹ̀sìn àjòjì, wọ́n bá sọ mí lóko mùsùlùmí. Lẹ́kún bá dé o, nàmbà jẹ́ ó sùn o. Ìjọ náà, ìgbà tó di pé wọn wàá jẹ́ kí wọ́n sùn, ọmọ yìí ò ṣe báyìí tẹ́lẹ̀, ń láti gbalẹ̀ babaláwo lọ. Àràbà oṣù ọlálẹ́gbọ́ ti fáyọ̀ àkànní oníwọ̀ àgbéjó àbídodo wù ní bí ọmọ. Ọ̀dọ̀ bàbá yìí ní agbélọ̀ dá fáńjọ́ náà. Ní a bá sọ fún wa pé ó kọ̀ wo lẹ ti sọmọ ìtẹ́lẹ̀ ní abádá ìbásàn kẹ́ máa lọ pè lóko ìpadà o, pé ní ó kọ tuntun tẹ́sẹ̀ sọ ní bínú. Wọ́n sì sọ fún wọn pé iṣẹ́ ìran ni wọ́n ṣe là.
Ìran.
Bẹ́ẹ̀ ni. Wọ́n sì tún sọ fún wọn jọ́ náà lọ́hùn pé èmi ni wọ́n rò lé fún wọn o. Wọ́n dàgbà, wọ́n kó wa dà lé kéwú. Bá a ṣe ń kéwú tó kò yé mi o. Tí bàbá mi bá ní àájò nǹkan, ara mi ò yà sí. Tí wọ́n bá ní àálọ nǹkan, ara mi ò yà sí. Mi nígbà kẹ̀kẹ́kẹ́ ń bẹ̀ à ń bá a bọ̀. Ńgbà tí láparí ọ̀wà kájọ, bàbá kan tó ń kọ́ wa ní Arabic study nígbà wà ní iléèwé pàyàmọ́rí, ló bá ní kí kálukú ó béèrè ìtumọ̀ ó kọ mùsùlùmí.
Èwo lẹ́ ń pè nílé ìwé pàyàmọ́rẹ́? Mọ́ bínú pé.
Ìwé iléèwé alákọ̀ọ́bẹ̀rẹ̀.
Ó dáa.
Ló bá ní kálukú ó béèrè ìtumọ̀ ó kọ mùsùlùmí rẹ̀ bọ̀. Mo bá délé, mo bá béèrè lọ́wọ́ bàbá mi, wọn ò mọ̀ túmọ̀ ẹ̀. Yorùbá yìí sì ṣàdédé sọ ọkọ. Tí wọ́n bá sọ ọkọ, yóò ní ìdí tí wọ́n ó fi sọ, pẹ̀lú ìgbà tá a bí ọmọ, pẹ̀lú àkókò tá a bí, tàbí ṣẹlẹ̀ tí ń ṣẹlẹ̀ ní Yorùbá ṣe sọ ọkọ. Ní ẹ ṣe pé àbíjọ là á mọ̀ràn. Níbi tí ẹ bá gbèsè légún, wọn ò lè sọ ọkọ ọmọ wọn lọ́wọ́ lóko ọ̀jẹ́ o. Àwọn tí ẹ bá jọba ràn wọn, tó bá sọ ọmọ ẹ ní okò adé, wọn ó bí ọmọ léèrè pé bó ládé ṣe wọnú oko yín, lé ìyá ni àbí lé bàbá?
Adé.
Mo wá bí àwọn òbí túmọ̀ sí. Mo bá dé sùkúù, mo ní mo rí, mo sì fa ọkọ̀ ìyọkú ònù ó bí bàbá mi nú. Nígbà tí mo kúrò ní iléèwé alákọ̀ọ́bẹ̀rẹ̀ tí mo bọ́ modern school, mo sì yín ọkọ̀ ẹ̀sìn àjòjì nù pátápátá nù. Nígbà tó di ọdún 49 ní tí fa sọ, ńgbà tí mo wà lọ́mọ ọjọ́ 8 ló tó wá sí ìmúṣẹ. Ìjọ náà ni mo di High Chief Àrò of Ìkòyí land. Ìjọ náà ni mo jẹ oyè. Ìyá mi ti wá kú, bàbá mi ti kú. Njọ́ tí ọ̀rọ̀ ọjọ́ kéde tí ó wà wáyé, ẹ̀gbọ́n bàbá mi wá di baálé. Bàbá wa Tìjàní Ládèjì kọ́ lọ́wọ́ fọ̀nù kẹ́. Àwa wà ń bẹ̀, mo wá ra ọtí fáwọn ọmọ ilé. Àbúrò bàbá mi tó tẹ̀lé wọn lọ bí tí wọ́n gbé lọ ṣàyẹ̀wò jọ náà lọ́hùn kọ́ lọ́wọ́ fọ̀nù kẹ́, Chief Moses Ògúnyìndé, lọ́ba ní ẹ máa wo ń tàn babaláwo yìí sì máa wí, a sì máa ṣe o. Nígbà báyìí, torí báyìí, torí báyìí, torí báyìí, èmi àti bàbá ọmọ yìí, bọ̀dá mi, àjọ lọ bẹ́ẹ̀, wọ́n bí báyìí, wọ́n bẹ́ẹ̀, wọ́n bẹ́ẹ̀. Ní tí wọ́n wí jọ́ náà lọ́hùn 49 years ago lọ́mọ̀ọ́sẹ́ lónìí yìí, ọmọ yẹn lọ́mọ̀ di olórí ilé wa lónìí. Nígbà yẹn, owó tí mo kọ́ san ní iléèwé gíga, owó bá ń ṣe nǹkan ni. Owó tí wọ́n fi gbẹ̀mí ń fa sí owó tí mo kọ́ sí. Ẹ̀gbọ́n mi tó fẹ́ tọ́ mi léèwé, bó ṣe jẹ́ kọ̀ǹgílá tó tó rí ṣe, cheque tí wọ́n fún un, postpone cheque ni. A sanwó lọ́la, àwọn á pé owó ọ̀dà káǹtì rẹ̀ níjọ́ 10 òní. Gbogbo àwọn nǹkan wọ̀nyẹn ó wá sí ìmúṣẹ. Èèyàn mélòó ní ń tọ̀nà tọ̀yẹ̀ nísìn? Tó bá gbẹ́jọ́ náà lọ́hùn Ní ẹ bá ti fẹsẹ̀ mi lé ojú ọ̀nà tèmi, yóò yá mi ju bó ṣe yá mi lọ. Oyè lè má yá mi o, ṣùgbọ́n ìrìn àjò mi ó yá. Ẹni tó yan sí òwò látòdì ọ̀run tó wá délé ayé tẹ wá sẹ́mi fún iṣẹ́ tí ọmọ lọ rèé ṣe tó wá tata tí òjò kò sí lójú ọ̀nà rẹ̀.
Adéyẹmí Ọlábọ̀dé, Yẹmí Dynamic TV.